Èmi ká láìpẹ́ dájá mi ò fojú rí kábíyèsí rí. Àmọ́ lórí tí mo rí bàbá tó dé, tí mo rẹ́ni ìtàn tí mo rọ́ dájá kejì, mo kọ́kọ́ dúpẹ́ fọba àláwùrà tó ní mí. Sọ́ra ní orí ọ̀fẹ́ lẹ́ẹ̀kejì tí mo ní. Mo fọlọ́run bá búra tí n bá fẹ́ yàlè nílé Ifẹ̀ tí mo wá. Àkọ́ládé ní bẹ lọ́kàn mi, mo fọ́ fún ọgbọ́n. Ṣé ní tó ìkọ́ládé nínú gbogbo obìnrin tí ń bẹ nílẹ̀ Oòduà? Tí tó ìkọ́ládé máa ń jọ ní lójú. Èèyàn pẹ̀lú eléyìí délé léyà. Kẹ́ni kan wá máa kí mi káàbọ̀ pèsè dáadáa òde. Nísọ̀fún pèsè lórí ìbúlé wọn ní ìdè dáadáa ọ̀rẹ́ nìyí orí trọ́ọ̀nì tìǹà. Bàbá ìyá ẹ̀yà títí ló kú kalẹ̀. Aláṣẹ yẹn ké pátápátá bàbá yìí ti ń bá wa bọ̀ ọjọ́ ti pẹ́. Ike ọláyà ẹ̀ lè ṣe é fò jẹ́ rí. Àwọn rẹpẹtẹ́tìfà ẹ̀dá Akínsọ́yà MC tí mo bá rí wí tí mo bá rí rèé ọ̀sẹ̀ yìí ni. Olórí mi bíbí ọ̀dọ̀ àti àìwọ̀ yẹn. Kẹ́sì, mo fi ti gbogbo ní Jésù mo fi sẹ́gbẹ́ dàda ẹkú kò gbogbo ẹ̀yọ ọ̀gá mi. Ẹ̀sà ẹnìkan wá tuntun yẹ kí n kí wálé polo mo ti fi ti kábíyèsí ọ̀gá kí gbogbo ọba ti fẹ́ ká ẹ̀ o. Sọ́ra ẹnìkan fúnra rẹ̀ lọ́lọ́run ló lé mi lọ́wọ́. Yínká tí ẹ ti yẹn yóò máa pariwo kó pẹ̀lú ètò lórí social media àwọn táwọn ṣàlàyé ẹ̀fọ́ ládé. Gbogbo ariwo rẹ̀ lórí social media wà gbalẹ̀ ìtọ̀ lọ́wọ́ tiwa ni. Gbogbo ẹ̀yà ọkùnrin tí ń bẹ ní bẹ́ẹ̀ ẹ forí jì mí tẹ́ ẹ bá ṣe fẹ́ tẹ́ ẹ fẹ́ yá lè gbogbo yín. Jẹ́ ká kábíyèsí orí náà ẹ̀yìn kábàlà bẹ́ẹ̀ sún sẹ́yìn ẹ̀jẹ̀ lórí mi. Ṣé kẹfẹ́ ìdílé lẹ́lẹ́ yìí wá bá sọ fún pé rẹ̀ kù kan sí? Mo fẹ́ ṣe ìdílé lẹ́yìn. Tó yẹ ká láyé bá kò fún mi ní rúbì òyìn kan sí ìwọ ní ọlọ́bẹ̀. Gbogbo ẹ̀yà ọkùnrin tí ń bẹ ní kálẹ̀ bẹ́ẹ̀ bá ṣe fẹ́ tẹ́ ẹ fẹ́ yá lè ẹ máa gbọ́ ayẹyẹ. Ẹ gbọ́dọ̀ yan Chelsea láàyè wọn kéré. Ẹ gbọ́dọ̀ yan àyàsẹ́yà ẹ̀bù ni. Ẹ gbọ́dọ̀ yan Bákà láàyè wọn kéré. Ẹ gbọ́dọ̀ yan àlè Manchester ẹ̀bù ni. Kábíyèsí, ẹ sọ fáwọn àlè lọ́wọ́ àbá àlè Liverpool ní gidi. Ẹgbẹ́ wo ni Liverpool kì í sọ? Adélébọ̀ lọ́wọ́ méjì náà pè ní Liverpool. Torí kò sí bó ṣe wọ́n tó láyé nígbè ìṣọ́ọ̀tì kankan wá. Ọkọ̀ wọn lọ́wọ́ sàgbà kò lórógbó. Òun ni wọ́n máa ń gbèsè mọ́lẹ́bí àtúbọ̀ kó mọ wèrè nínú ọ̀pọ̀ àlè ló ń kó. Ẹ̀sà ẹni ọmọ ẹ̀lẹ́tẹ̀ bá bá sùn tí bá ń wúkọ́. Ẹ fi tẹ̀mí tẹ̀mí ṣe èpè fún mi pé lórí ibú ni kì í ṣèyàn gidi. Ládùúgbò owó táwọn ọkùnrin ná, ó gbé wèrè lọ́dọ̀ mí lò ọjẹ́ tó fẹ́. Ó tún gbé nínú sọ́práìsì ọ̀rà tó fẹ́. Ó tún lọ lé tó lẹ́jà bá bí kí wù, ó tún náwó. Ṣé ikọ́ lọ́yẹ̀ kó fi sẹ̀sán oore? Àmọ́ bẹ̀rẹ̀ tẹ́ bá ń fọ́ọ̀kì tí bá ń yáta tí ń pariwo bàbá wo lọ́wọ́ lábẹ́ òkú. Irú ọ̀gá bẹ́yẹ iṣu jẹ́ẹ̀kì fún ọmọ ní kábíyèsí orí ìtawà ti ń gbé mi nínú. Ẹ dákun ẹ jẹ́ káwọn kábíyèsí orí náà ẹ̀sùn. Àwọn bàbá tó kó ó pè wá yẹn jẹ́ kó rí wa wípé láyé sọ́run àná. Obìnrin ní ìjùmọ̀ tó lọ. Àmọ́ lọ́rùn tó ní tọ́rọ̀ lọ́wọ́lọ́wọ́ wájú ọba mọ̀ wà. Kò sí gómìnà kankan lè fi dẹ́rù bá mi bímọ ẹ̀sà. Àwọn tí wàá bí pure water náà ṣe rí. Ẹ̀yẹ pé kí ni reason ti ń kọrin láyé gbọ́mù àná nígbà yí àwọn fọ́fàdà àwa. Ọ̀pọ̀ bàbá ló sí gẹ́rẹ́ lójú. Ọ̀pọ̀ ẹlòmíì ló kọ̀ọ̀fọ̀ nínú òfurufú. Àìmọye báyìí ló sì gbà pé torí tó yẹ wálé báwọn alájọ ń ṣe wá jẹ ìyàtọ̀. Níṣẹ́ ló Títí ìgbàlá